Sọ pé òní nìyó ni. Ìgbà tó rí mi tó máa ń ronú wọn ẹ̀ pé wọ́n deport mi nà ó. Ṣé o fẹ́ rí ni? Ṣé o fẹ́ rí ni? Ẹ báwo la ṣe fẹ́ ṣoyún yìí sí oṣù kẹrin rè? Ó ní ẹ jẹ́ kó dàgbà. Kí ni kí ilẹ̀ yẹn wà fún máa tọ́jú ẹ̀, máa fi nǹkan ránṣẹ́ sí ẹ̀. Mo ti lè padà síbẹ̀ ká tọ́dún 5 lé ní. Ṣé mo mi ò tètè sọ fún ẹ ní ọmọ márùn-ún ni ìyàwó mi bí náà. Obìnrin tí mo fi gbàwé yẹn bí méjì, eléyìí tó mo gbé sọ́dọ̀ sọ bí mẹ́ta. Ẹ ti ẹ̀yin ló máa jẹ́ kí ẹ lọ́ máa tọ́jú tẹ àwọn náà tọ́jú tí wọ́n lọ́hùn náà.
Parí wàhálà.
Kí ló tún kù tá ó ṣe? Kí ló tún kù tẹ́ tó fẹ́ ṣe? Ẹni tí ẹ fẹ́ tó ń jẹ nítorí àìbèrè ọ̀nà ó pọ̀ jù fáwọn yìí. Nígbà tó bá ta gbogbo létò lọ sí Amẹ́ríkà, ó mọ̀ yìí sọ̀hún ni. Ta lẹgbẹ́ ẹ̀ ń bẹ̀? Ta ni schoolmate ẹ̀ ń bẹ̀? Lọ́ba dẹ̀ wá tilẹ̀kùn mórí bá máa ṣe bí ẹni bí akúdà àyà. Ó sọ̀rọ̀ ẹ̀ ń lo òyìnbó. O lè gbọ́ lọ́lẹ́nu òyìnbó kó òyìnbó ṣe good morning láyé. It's morning. Ó wẹ̀ ó morning, ó wẹ̀ ó má morning, it's morning. Ó lè má bá tiẹ̀.
Àwọn ò ní gùdù ń bẹ̀.
Nígbà tó gbóúnjẹ àárọ̀ fún ẹ. Ẹni tí ò gbóúnjẹ àárọ̀ fún yàn bí ló ń kí yàn good morning. Nígbà tó ń jùdí lọ, wọ́n á jẹ́ good morning daddy. Ẹ̀ ń ní pé máa wẹ̀ yìí mi bóyá máa rí nǹkan ọ̀fà ẹ̀ good morning. Ló good ní morning. So that is it. Then time will tell. Time will expose everything. I need láti jẹ́. 2 million, 4 million tó fi travel yẹn, ó sì ń lẹ́dẹ̀ẹ́. 10 million tó fi travel, tó fi lọ Mẹ́kà, tó fi lọ Hajj yẹn, ìnagijẹ. Máa padà wá ìmọ̀ ẹnìkan jà ní ìjẹta níbi tí mo ti lọ ṣe ìwé kan ní ẹrí abúlé Ẹ̀gbá lóde. Ó borí bórùn. Ẹni ẹ má fi sá ẹ Alhaji ẹ Adam ní mídíà olómọdé ẹ sá ẹ wo bẹ́ẹ̀ ṣe wọṣọ gidi. Wọ́n pè yín lálàájì, kí ni túmọ̀ aláàjì? Ó ní àlejò ẹ̀dẹ̀ nánú lẹ̀ tó tó yìí tó nánú kọjá lórí èèyàn. Ẹ̀ẹ́dẹ̀ yọ aláàjì kúrò kẹjẹ nǹkan tẹ̀lé kẹjẹ. Wọ́n sàsí yín ni ẹ̀wọ̀n làwọn tó ń jẹ́ JP yẹn kọ́ ẹ̀ ń jẹ́ kẹ́nìkan tó wà máa tó àtàkì ọ̀nà kí náà pè ní JP Jerusalem ẹ̀ ẹ̀ peace wọ̀ ní ẹni tí ò níyàwó tó wọn àti ìyàwó ẹ̀ ti divorce. Justice of peace, peace wọ̀ ní ṣé peace wà ní ó lóun lọ má làáfíà wá. And when you look at what he said in John 16 and John 14, John 15, then in John 16 verse 4, 5, 6, 7, ó ní èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè. So ẹ tó ní peace lọ́wọ́ ni. So my brother, àwọn youth Nigeria ti sọnù. Wọ́n ti sọnù. Nǹkan tó ń lò fún wọn sí sàǹdà, ọmọ sàǹdà, ọ̀pá tó nígbà tó rí girlfriend tó bá sùn Nàìjíríà, orí gẹ́ yẹn ó fine, ó fẹ́ orí kó wá ẹ ti ń sọ̀rọ̀ lórí internet after 3 weeks, 3 months, ó wá kí ẹ, ó tún wá ronú àti rọ́lùwù tó tún máa ó tún gé lọ́rùn, ògé lọ́mú, ògé lábẹ́. Kí ló máa gbẹ̀yìn àwọn youth tó wà níta ní ìsìn? Èṣù ti gbàjọba sáà. Ọlọ́run ò fẹ́ irọ́, irọ́ ò dẹ̀ lè dòtítọ́ dọ̀la.